Ẹ̀yin Yorùbá, ṣé dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ yìí, ṣé kò ní í jálé wa lórí? Election ń bọ̀ o. Ṣe rí Tinubu, bàbá wa Tinubu ti lo ọdún kan àti díẹ̀. Àsìkò ilẹ̀ ẹ̀ máa rí àwọn honourable tí wọ́n ti máa yọjú sí àdúgbò yín, àwọn youth leader tí wọ́n ti máa yọjú sí àdúgbò yín, torí pé wọ́n wá ná díẹ̀ nínú àjọ tẹ́ ẹ dá, wọ́n wá ná fún yín. Gbogbo ìgbàgbọ́ tí ẹ dẹ̀ gbàgbọ́ ni pé ah, èèyàn dáadáa ni wọ́n, wọ́n rántí wa, wọ́n rántí yín o. Oye tẹ́ ń repo, oye tí wọ́n ń ta epo fún yín, ó wà nínú àbẹ̀tẹ́lẹ̀ tí wọ́n fún yín lọ́dún náà lọ́hùn kó tó di pé wọ́n dìbò. Wọ́n gbà á padà. Owó bàbá Ìjẹ̀bú ni kì í sùn ta o. Tí wọ́n bá tún ti wá bá yín nísìn, tí wọ́n tún gbé ráìsì fáwọn ìyá yín tó ń pariwo pé owó oúnjẹ wọn, ẹ mọ̀ pé wọ́n á dà padà o, ẹ gbà á padà o. Ẹ bá wá sọ fún mi pé o gbà o gbà, wọ́n yọ oró ara. Tí a bá lè ṣe kí a fi wọ́n lẹ̀, kí a má gba àbẹ̀tẹ́lẹ̀ kankan lọ́wọ́ wọn, ẹ jẹ́ kán darí wa bó ṣe wù wọ́n, kẹ wá jẹ́ kí Ọlọ́run darí àwọn náà bí ó ṣe wù wọ́n. Ẹ padà ra petrol ₦5,000 per litre tẹ́ ẹ bá ṣọ́ra o. Ṣẹ́rí ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, wọ́n sì máa ṣe kinní kan fún yín nígbà tí àwọn òyìnbó bá fẹ́ request fún owó tẹ́ yá ní Nàìjíríà. Àwọn ìjọba yín máa sọ pé agbára wọn ò ká, wọ́n máa wá ṣe agreement pé jẹ́ ká fi nǹkan rọ́pò. Ibi tó òyìnbó máa gbà wọlé sí Nàìjíríà lára nìyẹn. Ṣé wá rí tí òyìnbó bá ti lè bẹ̀rẹ̀ sí ní rule Nàìjíríà, passport yín tẹ́ ṣe níwèé ìgbélùú ńgbà yẹn kò ní wúlò mọ́. Wọ́n máa padà deport a lot of Nigeria, wọ́n ní wọ́n fẹ́ yín nílùú òyìnbó mọ́.
Tó ẹ̀hún ara ò ní tán lé alára o. A tún ti gbé mi ìdè gẹ́gẹ́ bí ìṣe tiwa. Èyí tí mo wá gbédè yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè àti láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni. Bó bá ti ya yín, àròyé ẹnu tèmi kọ́ lẹ fẹ́ gbọ́. Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ní ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá wa padà dé, ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
Mo tún wá fẹ́ padà sórí table tí mo padà sí, tí bàbá wa, àwọn bàbá wa Bánjí Akíntóyè àtàwọn bàbá wa kan jáde. Ẹ má ti jẹ́ kí n dárúkọ Olóyè Sunday Igboho, torí pé ẹ̀yin tí mo fẹ́ pè sákìyèsí, ẹ̀yin kan wà tẹ́ ní interest nínú orúkọ yẹn, àmọ́ 90% nínú ọmọ Yorùbá ní interest nínú orúkọ yẹn. Àmọ́ ẹ sì jẹ́ kí n kọ́kọ́ fi Olóyè Sunday Igboho lẹ̀ báyìí ná. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà now. Gẹ́gẹ́ bí nǹkan tí a sọ ní ọdún tó kọjá kí wọ́n tó dìbò, ìbò míì tún ti ń bọ̀ o, ìbò míì tún ti ń bọ̀ o. Ṣe rí ẹ̀yin méjì tí mo dárúkọ yẹn lẹ wà important táwọn olóṣèlú gbé ojúlé jù lọ, ẹ̀yin union àti ẹ̀yin òṣìṣẹ́ ìjọba, torí wọ́n ti mọ̀ pé ẹ̀ l'option now. Dùgbẹ̀dùgbẹ̀ tó mì í, ṣé ká dá dúró ni àbí kò jalè wà lórí? Nǹkan tí ó jẹ́ kí wá ṣe program ilé nìyẹn. Alákọ̀ọ́kọ́ náà, màá kọ́kọ́ jẹ́ kí gbogbo yín mọ̀ pé gbèsè ti wà ńlẹ̀ o, tí ẹ̀mí ẹgbẹẹgbẹ̀rún Nàìjíríà ò lè san tán. Gbèsè ti wà ńlẹ̀ o. Bí wọ́n ṣe ń fi wá yá owó látòkè òkun wá lọ́ ṣe ń dá padà sí òkè òkun fún orúkọ títí wọn. Àmọ́ yíyá owó tán lọ ń yá owó látòkè òkun wá, orúkọ gbogbo wa ni wọ́n ń dá o. Na èmi ò bá ti jà wá o, àmọ́ mo fẹ́ kí gbogbo wa jókòó báyìí káàró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí mo jẹ́ àti gẹ́gẹ́ bí òye díẹ̀ tọ́lọ́run fún èmi náà láàrin ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. So ibi tí ẹ bá wá rò pé bóyá mi ò sọ̀rọ̀ sí tọ́gbọ́n ti yín ju bẹ́ẹ̀ lọ, ẹ bá mi fi ọgbọ́n yẹn, kẹ bá mi fi tọ́ àwọn èèyàn sọ́nà bí èmi náà ṣe jáde tán yìí. Ẹ̀yin NURTW mà ni wọ́n máa ń lò fún ìdìbò. Gbogbo wa pátápátá tí wọ́n dẹ̀ ń bá ṣọ̀rẹ́, tí ìdìbò bá ti ń bọ̀, ìpátápátá náà mà ti fi yáwó. Ìjọba ò máa san gbèsè náà kán tó dìbò míì. Now, fún àǹfààní ẹni tó bá sọ wípé báwo ni wọ́n ṣe fi wá yáwó, kò yé àwọn, ó ṣeé ṣe kẹ́lòmíì má mọ̀, àmọ́ ẹgbọ́ iná. Wọ́n ní wọ́n fi wá yá owó kan ní China. Ṣẹ́ẹ̀dẹ̀ rí àwọn èèyàn wọn, wọ́n dẹ̀ ń fi ọgbọ́n ọgbọ́n wá ralẹ̀ ní ọ̀dọ̀ wa. Ẹ mọ̀ pé àwa máa ń ṣe wàhálà ní nílùú títí wọn láti ká tó rí ìwé ìgbélùú gbà, but ìrọ̀rùn ló bá dé látọ̀dọ̀ àwọn sí àwa ní especially nílẹ̀ Yorùbá, torí àwọn málà wọn ò dìdìrìn, àwọn málà gbọ́n o. Ṣẹ̀dẹ̀ rí àwọn ọmọ Ìgbò, wọn kì í fi wọn ilẹ̀ wọn báyàn ṣeré. Ẹ̀yin Yorùbá, torí yín ni mo ṣe wá fẹ́ pè yín sákìyèsí o, kẹ́ ẹ jẹ́ kájọ jókòó kájọ rò ó. Tí Yorùbá lè talẹ̀ 200 acre láàrin ọjọ́ kan péré, ó lè fún Ìgbò láti talẹ̀ 1 acre láàrin ọdún kan o, torí kò ní data láì ṣe pé bóyá gbogbo ìlú mọ̀ sí. Ẹ̀yin Yorùbá, ṣé dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ yìí, ṣé kò ní í jálé wa lórí? Election ń bọ̀ o. Ṣe rí Tinubu, bàbá wa Tinubu ti lo ọdún kan àti díẹ̀. Àsìkò ilẹ̀ ẹ̀ máa rí àwọn honourable tí wọ́n ti máa yọjú sí àdúgbò yín, àwọn youth leader tí wọ́n ti máa yọjú sí àdúgbò yín, torí pé wọ́n wá ná díẹ̀ nínú àjọ tẹ́ ẹ dá, wọ́n wá ná fún yín. Gbogbo ìgbàgbọ́ tí ẹ dẹ̀ gbàgbọ́ ni pé ah, èèyàn dáadáa ni wọ́n, wọ́n rántí wa, wọ́n rántí yín o. Oye tẹ́ ń repo, oye tí wọ́n ń ta epo fún yín, ó.
Ó wà nínú àbẹ̀tẹ́lẹ̀ tí wọ́n fún yín lọ́dún náà lọ́hùn kó tó di pé wọ́n dìbò. Wọ́n gbà á padà. Owó bàbá Ìjẹ̀bú ni kì í sùn ta o. Tí wọ́n bá tún ti wá bá yín nísìn, tí wọ́n tún gbé rice fáwọn ìyá yín tó ń pariwo pé owó oúnjẹ wọn, ẹ mọ̀ pé wọ́n á dà padà o, ẹ gbà á padà o. Ẹ bá wá sọ fún mi pé o gbà o gbà, wọ́n yọ oró ara. Tí a bá lè ṣe kí a fi wọ́n lẹ̀, kí a má gba àbẹ̀tẹ́lẹ̀ kankan lọ́wọ́ wọn, ẹ jẹ́ kán darí wa bó ṣe wù wọ́n, kẹ wá jẹ́ kí Ọlọ́run darí àwọn náà bí ó ṣe wù wọ́n. Tá a bá lè ṣe bẹ́ẹ̀. Àmọ́ pé wọ́n á gbé owó wá fún yín ládùúgbò, ẹ tún pín, ẹ padà ra petrol ₦5,000 per litre tẹ́ ẹ bá ṣọ́ra o. Iṣẹ́ ẹ̀dẹ̀ rí bàbá wa tó jẹ́ Yorùbá, tó jẹ́ Tinubu, is a businessman. Businessman ni. Tó bá ti rajà ₦50 lọ́wọ́ ẹ, ó máa tún tà ní ₦300. Kò sọgbọ́n tó fẹ́ dá sí. Ẹlẹ́ẹ̀kejì, kò sí good nínú ọmọ lion àti onáhùn Peter Obi ni, àti onáhùn Àtíkù ni, àti onáhùn Tinubu ni, àti onáhùn ẹnikẹ́ni tó bá fẹ́ jáde láti dìbò selection ní Nàìjíríà, you like it or not ni ò kì í ṣèbò tẹ́ ń dìnà ń kà o. Now, tí wọ́n bá wá fipá wọlé, ẹ wá jẹ́ kí ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀ fún ṣẹ̀dá, kí ṣẹ̀dá wá fi tipátipá náà fún wọn lómi mu. Ó sàn ju pé kẹ́yìn ará ìlú máa pariwo pé Ọlọ́run á mú wọn, kẹ́ẹ̀dẹ̀ máa gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ ẹni tẹ́ fẹ́ kọ́lọ́run mú. Ọlọ́run ò kì í ṣe dìdìrín o, tó lọ́lọ́run máa mọ̀ pé ìkànnì wọn náà tó gba àbẹ̀tẹ́lẹ̀. Now, mo wá fẹ́ padà sórí ọ̀rọ̀ ẹ̀yin brother wa tẹ́ jẹ́ union, national union ní everywhere. Mo kí yín, ẹ kú iṣẹ́. Àmọ́ ṣe rí pé títù tí wọ́n ń tù yín lára, ṣe rí pé ìnira ló padà ń já sí níkẹyìn? Ọ̀pọ̀lọpọ̀, mo dé junction, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ti gbórí wọlé, wọn ò lè ra epo sí mọ́tò láti ṣiṣẹ́. Mo wọ́n rẹ́rìn, mo ní wọ́n sì ń bọ̀ wá tù yín lójú tó bá kù àsìkò díẹ̀ kan ṣe ìdíje ìdìbò. Ṣe rí, colleagues ni wọ́n, gbogbo wọn tó ń jáde ní any party, they are one colleagues. Ọ̀rẹ́ tó bá yẹ pé wọn náà ló jámọ́ lọ́wọ́ mọ́ gbàgbé mi o. Nǹkan tí wọ́n fi wá ṣe nìyẹn. Kò sọ lórí tó máa control Nàìjíríà tó máa ṣe kó better o. Tó bá yẹ ohun níbi tí àdéhùn wà, àwọn tó ń gbé Nàìjíríà lọ́wọ́ ó pa á, wọ́n á pa, wọ́n fẹ̀mí ẹ̀ ṣòfò dànù. Tí n bá ní parọ́ méjì, ẹ má gbàgbé Yar'Adua. Yar'Adua need good determination as a Fulani man, but wọn ò jẹ́ kó exist torí pé tinú ẹ̀ ló fẹ́ ṣe. Mi ní fún yín l'example tó pọ̀, ẹyọ kan yẹn ti tó. Ẹ̀yin òṣìṣẹ́ ìjọba, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin náà máa sọ pé you are under government, you must obey the control, but the obey of your control in this year so was failure? Ṣe rí pé ẹ mọ̀ lára díẹ̀, àmọ́ ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ sọ̀rọ̀. Ìtìjú alákọ̀ọ́kọ́ kò jẹ́ kẹ́ sọ̀rọ̀. Ṣé ẹ̀yin yẹn náà ni wọ́n á tún padà kó jáde láti wá bẹ̀rẹ̀ sí ṣe rally káàkiri báyìí? Ẹ̀yin ọ̀dọ́ wa tẹ́ lọ́jọ́ iwájú ní Nàìjíríà, ẹ̀yin ọ̀dọ́ wa tó ń sọ fún yín pé you are leaders of tomorrow, tẹ́ leader kankan, tó yẹ pé ibi ló ń pa yín, bára lọ̀pọ̀lọpọ̀ ń tọrọ nínú ọjà, ṣé ẹ̀yin náà tún ń bọ̀ wá bá láti tún kó jọ láti sọ pé ó yá o, àsìkò ìdìbò tún ti tó o? Àwọn ọmọ tí wọn ò dẹ̀ sí láàrin yín o. Ìwọ tó bá fẹ́ bá mi jiyàn pẹ̀lú program tí mo ṣe yìí, ọmọ ti tẹni tó fẹ́ kúlé lórí òsí láàrin yín o. Ẹ̀yin náà lẹ́ ń para yín o. Ọmọ náà rán sí náà o. Ẹ má wàá gbàgbé, mo fẹ́ pè yín sákìyèsí kan. Ṣe rí àtẹni tó ń bẹ nílùú yìí, àtẹni tó ń bẹ nílùú òyìnbó, ṣé kí n fún yín ní small example? Mo rò pé gbogbo wa la mọ̀ sí body ní time yìí, àmọ́ ẹ sì máa padà mọ̀ sí body jù bẹ́ẹ̀ yẹn lọ, nítorí pé dùgbẹ̀dùgbẹ̀ kan ń bọ̀ lọ́jọ́ iwájú. Ṣe rí ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, wọ́n sì máa ṣe kinní kan fún yín. Nígbà tí àwọn òyìnbó bá fẹ́ request fún owó tẹ́ yá ní Nàìjíríà, àwọn ìjọba yín máa sọ pé agbára wọn ò ká. Wọ́n máa wá ṣe agreement pé jẹ́ ká fi nǹkan rọ́pò. Ibi tó òyìnbó máa gbà wọlé sí Nàìjíríà lára nìyẹn. Ṣe wá rí, tí òyìnbó bá ti lè bẹ̀rẹ̀ sí ní rule Nàìjíríà, passport yín tẹ́ ṣe níwèé ìgbélú ńgbà yẹn kò ní wúlò mọ́. Wọ́n máa padà deport a lot of Nigeria. Wọ́n ní wọ́n fẹ́ yín nílùú òyìnbó mọ́. Káàkiri náà ti máa ṣe yín bẹ́ẹ̀, torí káàkiri làwọn olóṣèlú yín ti fi yín yáwó. Tẹ́ bá sọ pé irọ́ ni, ẹ dúró dàsìkò náà ná. Ẹ kọ date èní tí mo post program yìí sílẹ̀, kẹ́kọ̀ọ́ fún mi ní about 15 to 20 years to this time, you will understand. But it's better for you to learn now or you learn in hard way. Mi ò fẹ́ rojọ́ jù, mo kàn wá pè yín sákìyèsí ni pé ṣẹ́yìn náà ni wọ́n tún fẹ́ lò báyìí? Tó bá yẹ pé ẹ̀yin náà ni, kò burú o. Àtẹni tó kú, àtẹni tó sùn, ọjọ́ ọjọ́ kan wọ́n á pàdé. Àmọ́ tó bá tún ti rí bẹ́ẹ̀, tó bá ti rí bákan náà, kẹ́nìkankan má wá jáde ní next time láti complain pé ìjọba yìí burú, nítorí pé tí wọn ò bá ní ọmọ lẹ́yìn búburú, àwọn gan ò ní jó lórí burúkú o. Ire o, kò jù bẹ́ẹ̀ lọ. Ìpàdé wa bí oyin.
Tó ẹ mà káàbọ̀ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nínú ilé tẹ̀ ń gbádùn àwọn ètò wa. Ó dẹ̀ dá mi lójú pé èyí tẹ́ wò yìí, ẹ ti rí kókó gbámúnú ẹ̀. Ẹ má jẹ́ kí n ṣe wàhálà jù, nítorí pé èmi mọ̀ pé ẹ̀yin ọlọ́gbọ́n olóye, Gbajúmọ̀ èèyàn lẹ́yìn tẹ̀ wá nílé tẹ̀ ń wo àwọn ètò wa, ẹ ṣáà máa bá wa ṣàsọwọ́ bá a ṣe mú wá fún yín lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀ títí wá dìgbà míì táwọn ìjọba àfojú rinjú lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò Gbáǹkọ́gbì míì. Ẹ ti mọ̀ mí, kí n má wulẹ̀ dárúkọ ara mi mọ́. Èmi ń lọ, mò ń padà bọ̀. Ẹ̀yin náà ẹ má kó lórí ìkànnì Wo TV, àmọ́ ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́ dẹ̀ máa subscribe. Títí wá dìgbà yẹn ń kọ́, ire o.
Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.